Kú dédé ìwòyí ẹ̀yin akẹ́kọ̀ọ́ Yorùbá. Òǹkà Yorùbá numbers 1 to 10 ni a fẹ́ mú wá. Ètò yìí wá láti ilé ẹ̀kọ́ Fresh Waters International School tí ó wà ní pópónà Adó Ìlàwẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Aya Lóńgẹ́ olùkọ́ Yorùbá yín ni yóò máa kọ́ yín. Ó yá. Ọ̀kan òun ni one. Èjì òun ni two. Ẹ̀ta ńkọ́ òun ni three. Ẹ̀rin òun ni four. Àrún náà ńkọ́ òun ni five. Ẹ̀fà òun ni six. Èje òun ni seven. Ẹ̀jọ òun ni eight. Ẹ̀sán òun ni nine. Ẹ̀wá òun ni 10. Ẹ jọ̀wọ́ ẹ máa gbọ́ fọ́nrán wa, ẹ máa subscribe kí ẹ sì kí àwọn òbí.